Africa. Quite a lot more to do. Self-determination is an inalienable right, and that right must be respected. Kẹ̀kẹ́ márúwá náà pélé. A sọ fún gbogbo àwọn èèyàn wa pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ṣì wà tá ní láti ṣe láti fi bá àwọn èèyàn wa sọ̀rọ̀ lórí nǹkan tí à ń béèrè fún. Tí a bá jókòó sí orí social media, tí a engage àwọn tó wà ní grassroots, á jẹ́ pé a kàn tanra wa nìyẹn. Ẹ rí i pé ó ti tójọ́ mẹ́ta tí ẹ ti rí wa lórí fọ́nrán, torí pé lára iṣẹ́ tá a gbà dání náà kò ṣe lórí social media nìkan. Àwọn engagement kan wà tí a gbọ́dọ̀ lọ ṣe tí kò ń ṣe orí social media. Gbogbo nǹkan dẹ̀ kọ́ la máa gbé wá sórí social media. Fáwọn tí wọ́n ń sọ pé ṣé a ṣì wà nínú ìrìn àjò yìí, ẹ lágbára Elédùmarè, a ṣì wà lórí ìrìn àjò yìí, kò sí nǹkan kan tó paná ẹ̀. Èyí tá a dẹ̀ ṣì ń béèrè fún náà ní ẹ̀tọ́ wa, kò ń ṣe ìjà. Tá à ń béèrè fún inalienable right ni. Fáwọn tó náà ti gba country, kò ní nǹkan kan tó jọ bẹ́ẹ̀ ní gbogbo ibi tá a ti rìn sí lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá. So mo kí gbogbo èèyàn wa pé iṣẹ́ yẹn ò tí ì tán. Ẹ túbọ̀ ran iléeṣẹ́ wa lọ́wọ́ ká tún lè máa ṣiṣẹ́ tó máa tó tó máa yẹ adélẹ̀ lédè lágbára Elédùmarè, àníṣe lásán. Koiki Media, bringing the world closer to your doorstep. Òní ní ọjọ́ kẹfà nínú oṣù kẹsàn-án ọdún 2025, oṣù kẹjọ ọdún 2025, 6th of August 2025. Koiki Media live and direct